بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله
الله
لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. لا تبديل لكلمات الله، ذلك هو الفوز العظيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
لي ببابك واقف يا شيخنا،
أنت المنى للوالدين
وكن إني ببابك واقف يا شيخنا،
أنت المنى للوالدين وكنسني.
أنت الذي، أنت الذي سبق الورى سبا وخلق الله فسلم. أنت الذي، أنت الذي سبق الورى سبا وخلق
لا تسب معيني.
شيخي أمه الله صاحب دارنا ما كان ذا لب
وكن مستندي.
وهو العليم بربه وبسره في الدين والدنيا
بعلم مسدد.
الله ينفعنا به وبه زادنا
وبدينه ما مبتدي.
وهو الذي يهدي الورى بالحق لا بالسيف والرمح
ولا بمؤتد.
يأتوا إليه بطوعه وبحبه وهو قائم
حقا بدين محمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على سير الأسرار.
آمين.
آمين.
ونور اليقين.
آمين.
وبارك على قول الحقيق وبارك رحمة ومفتاح الجنة.
آمين.
صلى الله عليه وسلم.
وعلى القول وفتح مغلوقات وعين رحمة ربانية.
صلى الله عليه وسلم.
وآل الأمة. صل وسلم على من دل كل آل الضلالة وآله وصحابته أكن قدره ومقداره العظيم.
آمين.
Kó mọ̀ sẹ́kẹ̀ nìkan tí ò ní ní sallallahu alayhi wa sallam.
عليه وسلم.
Kò sẹ́yìn anábì ń bí dáadáa o.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀ àti oríire àjẹtán rẹ̀ kó máa jẹ́ ti ọ̀gá wa aṣáájú ẹ̀dá wa nábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àṣẹkùbọ̀rí àṣàlátù náà kọlọ́mọ́sá pín kárí gbogbo wa lápapọ̀.
آمين.
يا رب.
Kagbọ́lọ́ kó fi pé Allahu Akbar.
الله أكبر.
كبيرا.
Ká tún sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí pé Allahu Akbar.
الله أكبر.
Bó o bá wí méjèèjì wá wẹ́lẹ̀ kẹta pé Allahu Akbar.
الله أكبر.
كبيرا.
Adúpẹ́ fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Lẹ́yìn ọpẹ́ tá a dá fún Ọlọ́run, a kí gbogbo àwọn ìkàn lórí ilẹ̀ tí wọ́n wà lórí ìjòkó ń bí lẹ́nìí. Èmi náà ṣe pápápá bí àfa wa Al-Qur'ani ti ṣe. Bí bàbá wa àjàjà jírin bá bàbá báwọn náà ti ṣe.
دام الله حياته.
Bàbá wa ìmáàmù àgbà. Bàbá wa ìmáàmù Gàmbárì. Ẹ ṣe ṣé wù náà dáadáa. Ẹ tún ṣe lẹ́ẹ̀kan sí i. Ẹni wallahu ya'simuka minan nas.
لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Ẹ̀kọ́ àìsàn. Á pé ojúṣe yìí tó pọ̀ jù báyìí lọ pẹ̀lú òkú Ọlọ́run.
آمين.
Mo fi kíkí kí gbogbo àwọn àgbàlagbà. Bàbá Sheikh Usman, bàbá Al-Qur'an, bàbá wa Àjírí Bàbá. Ẹ dákun, ẹ foríjì mi, gbogbo àgbàlagbà mo kí yín. Mo kí Ayu Abdulrazak. Ọlọ́run níjó tán bẹ̀.
آمين.
Mo kí àwọn Ìlọrin Emirates.
Masha Allah.
Kálíbà àdéhìí dáadáa.
Bàbá wa Jàgúmà.
Àwọn Jàgúmà àkìyín.
Masha Allah.
Bàbá wa Jàgúmà náà ni. Láńdàbọ̀ tóbi lẹ́yìn ó gbà wọ́n lọ́rin wọ́n lọ dúró sí.
Ọba lọ́rin Allah.
Ẹ ṣe ṣe òfin bàbá wọn bá lọ́rin. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí. Kíkí náà kó máa lọ sọ́dọ̀ gbogbo àwọn bá ń gbọ́ láwa tí wọ́n jókòó láti alẹ́ àná títí dàsìkò yìí. Ọlọ́run níjó tán lọ́wọ́ yín.
آمين.
Mo kí gbogbo àwọn aya wa látọ̀rí ìyá wa Ummul Amani. Kárí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin àǹtí wa, ẹ̀yin ọmọ wa. Ládé eléyìí, Ọlọ́run ní fi dùn yín.
Àmín.
Wọ́n á kí gbogbo àwa jàmáà lápapọ̀. Lọ́kùnrin wa àti lóbìnrin wa. Mo wá dá àwọn kan kí lẹ́sẹ̀ lẹ́sà. Àwọn wàzírì ṣẹ̀, wàzírì sídìkín àti gbogbo ẹ̀yin wàzírì nínú kálódé. Gbogbo wa náà lájèrè níwájú ṣé o.
آمين.
Ajiwa tó láàyè. Mo wá kí bàbá oní nǹkan òní gángan. Ẹ pariwo ṣéwù náà kí n gbọ́. Bàbá wa Alfọ́ọ̀dì Alkarim. Kí n tẹ̀ tó dákọ̀ wọn gan. Òṣùpá yọ lókèrè ajáńgbó. Ẹ gbọ́, òṣùpá yọ lókè ajá wa ń gbó, kí láriwo ajá tí ń bẹ́lẹ̀ lé òṣùpá sọ̀rọ̀ sí. Sheikh Suleiman.
قالت يا أيها الملأ.
Wọ́n ti kọ́ láti.
إني ألقي إلي كتاب كريم.
Kò lè fún wọn lónìí yẹn kì í ṣe tèmi. Mo lóṣùpá oníkọ́ láti. Ẹ lákòókò òṣùpá ti jọ kọ́ láti.
حياكم الله.
Òṣùpá yọ lókèèrè, ajá wa ń gbó ńlẹ̀ẹ́lẹ̀. Ẹ wo mọ̀sáfà ajá tí ń bẹ lẹ́lẹ̀ sóṣùpá. Ṣé yóò fòrò ọgbó òṣùpá ni? Mufti Diyar.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ mi yòókù ẹ tún máa ń wí lẹ́ẹ̀kan sí i.
حياته.
Fún ọtí sọ láti. Nítorí àsìkò. Ìlọ̀tà kọ́lọ́n kí fún Anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Òun ni mo fẹ́ jẹ́ ayín sí o. Mo fẹ́ jẹ́ ayín sí ni o.
Wọ́n sì fẹ́ gbé wa débẹ̀.
Bàbá fẹ́ gbé wa débẹ̀.
Àwọn táwọn náà fífẹ́ ní sára wọn, àwọn Yehudi, níjọ wọn disappoint ẹ̀. Káà níbi kárí wọn nú. Ọlọ́run ní kí ní ìṣẹ̀lẹ̀ yìí? Àbí kò mẹ́ni tí ń bá ṣe? Ọlọ́run bá jáde wọn. Ó ní yá ayé ar-rasul balligh.
يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين.
Tẹ̀ríjà mọ́tò lè máa ná àyà
Hayyakumullah.
ló fẹ́ gbọ́ yìí. Tó wí.
يا أيها الرسول.
Gbogbo àyè kọ̀ọ̀kan tádàwọ̀ kọ̀ọ̀kan ti bá ànábì lọ́lọ́run ti fún lóko.
يا أيها الرسول.
Ó sì fún lóko kí njọ́ tó bá pè ń rọ̀ sùúrù ìkànnì ìjọ náà. Ìjọ mi àpè ní yá ayọ̀ ànàbì ilẹ̀ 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 dẹ̀. Ó lè ní yá ayọ̀ àmùdásí. Bí ránkì yẹn bá ti ń dé, bí bá ti ń wá ń fún ní bẹ́ẹ̀ ni ń fún ní star yẹn. Gbogbo ọkọ̀ tó pé òun ló ní tó bá dé.
Allahu akbar.
Kò sàdédé dé o. Ọlọ́run ní balíìgẹ̀.
ما أنزل إليك من ربك.
Dídé lọ jíṣẹ́ tí mo rán kí ló kàn? Báyìí lọ jíṣẹ́ mi yanjú gbàgbé tí ń ṣe ọ́. Àti tí wọ́n tó ń ṣe. Ọ̀tọ̀ ni tí ń ṣe yẹn ń gbà mí, ọ̀tọ̀ ni téèyàn mọ̀ sí lọ́wọ́.
Allah.
Iṣẹ́ Ọlọ́run kọ méjèèjì. Dídé lọ jíṣẹ́ pẹ̀lú ìjẹ́pẹ́ báyìí Ọmọ wa ní amúlù.
ما أنزل إليك من ربك.
Lọ jíṣẹ́ tí mo rán. Mọ́tò ní máa ń sílá ilé kàmá, mo ti parí gbogbo yẹn síbi lọ jíṣẹ́ tí mo rán.
وإن لم تفعل.
Tó o bá wá ní kinní kan ló ṣe ọ́ tó jẹ́sẹ́ tí mo rán wa nábì.
فما بلغت رسالته.
Ó jẹ́ tara rẹ̀ nù o. Ó jẹ́ tèmi o.
فما بلغت رسالته.
Ẹrù yìí pọ̀ bàbá wa Sheikh Suleiman. Ara Abidjan ń retí. Aráàlú Èkó ń retí. Àìmọye èèyàn ní prógrámù ti wà ńlẹ̀ tí wọ́n ń retí. Ìtọ́ wà ńlẹ̀ yìí ò gba distraction, kò gba diversion, kò gba defamation.
Hayyakumullah.
وإن لم تفعل فما بلغت رسالته.
Wàhálà rẹ̀ pọ̀. Kò tún wá gba distortion.
Hayyakumullah.
Tẹ́tí kò gbọ́ kò jọra wọn. Sheikh Suleiman Al-Mufti Diyad kò gba distraction lélẹ́ni.
Ení.
Kò gba distortion, yóò máa distortion báyìí ni wọ́n.
Ó di méjì.
Kò gba diversion.
Ó di mẹ́ta.
Ẹrù tó ń bẹ́lẹ̀ yìí wàláhì kò gba defamation.
Ó di mẹ́rin. Allah. Hayyakumullah.
Nítorí bẹ́ẹ̀ bá ti ṣe sí yọjú wò bí ìkan nínú mẹ́rẹ̀ẹ̀rin òun ni máa bí destruction.
Jẹ́ kọ́ mọ̀.
Nítorí jẹ́ máa sọ yìí ni pé kìí ṣe ìdísùn láìláì lọ́mì kan láti pàdé ni mo ti bá yín. Àwọn onísùn láì làǹzámì àmọ́ iye wọn. Torí béèyàn bá gbé làǹzámì lọ́wọ́ tí ń ṣe fáàrí, ẹ wò ó dáadáa. Gbogbo ọ̀ràn làǹzámì tó o bá mọ̀ tó o bá ti máa kọ́ làǹzámì, Wọ́n sọ fún ọ pé yóò mọ ọdún ni kò ní jò.
Allah.
Tó o bá máa làǹzáàmì, o gbọ́dọ̀ mọ yìí tó kù lọ. Asmaul Azam, o gbọ́dọ̀ máa Asmaul Wùlìyá. Tó o bá máa wùlìyá, tó o ṣe làǹzám, tó o sì rá àfáà tí ó sọ fún ọ pé làǹzámì ní bá a ti ṣe é ní wùlìyá ni, tó bá mí ìṣe ẹ̀ papọ̀, ó mọ̀ sí wàhálà ni. Ó sàkó nídìí àṣírí, torí kò síbi tó o bá ti rí làǹzámì tó o gbọ́dọ̀ má rí wùlìyá. Àwọn tí wọ́n ń pè láàfáà tó lè fọwọ́ àṣírí sọ̀yà lẹ́ni tó lè ní wùlìyá ni àzímì ni. Ìyẹn lọ́lọ́run fi parí kùrìsíù pẹ̀lú wàhùwà àlíyú.
Al-Azim.
Ibi tó o bá ti rí àlíyú, o gbọ́dọ̀ rí àṣírí.
حياكم الله.
Tó bá ṣe pé kan ló wọ̀, ó dàbí ẹyẹ tí ń fapá kan bò ní. Ó tilẹ̀kùn mọ́rí ju lékelèké lọ. Àwọn tó bí yín, wọn ò wò kankan nu gbogbo tá a wí yìí. Ló jẹ́ kẹ́yìn orí báyìí. Ordinary èèyàn kan ní bíbẹ̀ ti rí yìí o. Jàmá, ẹ tẹ̀lé mi abẹ́ sùn. Ordinary èèyàn ò lè fi yín. Ordinary kò tó bẹ́ẹ̀. Ọ̀nà ló fẹ́ gbé gbà. Àwọn tó bí rìjáàlù bá mi wí.
رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار.
Àwọn yẹn ni wọ́n lọ pé òní o. Ọpẹ́ tí yín dọ̀la.
رجال.
Ọpẹ́ tí yín dọ̀la. Nígbà tí gbogbo tó jáde lára yín bá dàbí ẹ̀yin náà bí wọ́n jù yín lọ.
الله.
Àwọn tó lọ pé eléyìí àwọn ń dá lọ́wọ́ ní Bàǹsáhì. Torí pé wọ́n wò ó pé ẹ́ àṣẹ tí mo ṣe yá sí yóò padà dà báyìí.
الله.
Ordinary èèyàn ordinary náà ni ó bí o.
الله.
Mo sọ pé àwọn tó bí kì í ṣàwọn tí tún ọ̀la ṣe kalẹ̀ fọmọ, àwọn tí wọ́n máa ń yanjú ọmọ kalẹ̀ fọ́la ni wọ́n.
رجال.
Ṣé sùúrù bẹ́ẹ̀ yẹn bá tún ọ̀la ṣe kalẹ̀ fọmọ ńjọ́ tí wàhálà bá dé, ọ̀la gbé ọmọ náà nìyí. Àmọ́ tó bá pìrìpì àwọn ọmọ rẹ kalẹ̀ fọ́la, gbogbo challenge tó bá dé, ọmọ bá wọn. Olówó ní pìrìpì ọ̀la kalẹ̀ fọmọ wọn, kọ́lé, wọn ra mọ́tò, wọn ra gbogbo ẹ̀ kalẹ̀. Má dán wò. Pìrìpì ọmọ rẹ kó fún challenge. Tì í mọ́lẹ́ wò sọ́ọ́sọ́dọ̀.
حياكم الله.
Ẹ̀ kìí sódò òkun wọn ní ọ̀sọ́ọ̀sì. Ó lọ omi ata tó ń pè ní ata àjèsì. Ó fi bọ́ lójú, ojú yóò dà. Àwọn tí wọ́n tó wọn rí nǹkan ata ló ń bọ́ wọn lójú omi ata. Nígbà tó bá di ojú wọn ò bá fẹ́ tó bá ìwà ló bá rí tó.
يا سبحان
Èyí ká ta ayọ̀ eléyìí.
يا رب.
Rijalun.
رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ òní kalẹ̀ ńjọ́ tí gbogbo ń kálukú ń wówó, ńjọ́ tí gbogbo ń kálukú ń wọ́lá, ńjọ́ tí gbogbo ń kálukú ń ṣòwò. Rijalun.
لا تلهيهم تجارة تجارة ولا بيع عن ذكر الله.
La tulihim kíni. Àwọn náà yẹn ń jọ́ náà. Wọn ò bá wọn rán yẹn ń jọ́ náà. Ọ̀dọ̀rọ̀fà lágbára. Ètò wọn rà kalẹ̀ wá dé.
لا تلهيهم.
Bàbá tó bí yín gan ò mọ̀ pé ti ní àfa àdágbá ló wá sọ fún ọ pálí gòmí bọ̀.
الله.
Ẹni táwọn ẹni títí dé. Ṣéwù Faruk, àlejò tó ń bọ̀, ẹ máa palẹ̀ mọ́. Àkókò mọ́mọ́.
Àmọ́ màmá kù.
الله.
Ẹni tó kú mọ́, ẹni tó mọ̀ ó kú.
تلهيهم تجارة ولا بيع عن ذكر الله.
Àwọn tó bí yín wọ́n ṣòwò wo tí wọ́n ṣe síwájú Ọlọ́run, wọ́n ṣe tí wọ́n sí ẹ̀yìn tí wọ́n fi ṣòwò náà ni èrè wọn náà lónìí, òun náà níbẹ̀ ṣe rí. Ẹ òun àwọn là ń dúpẹ́ fún òun, àwọn là ń kí lónìí. À ń fò ní kí wọn pé à bó ni ò bá ṣe dùn tó náà ṣe ń wò wá. Kí ló tẹ̀lé?
ولا بيع عن ذكر الله وإقام الصلاة.
Nítorí àwọn tó Kùránì, ibi tó Kùránì bá ti lo rìjálùn, àwọn rìjálùn kéde nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti lò.
وإقام الصلاة.
Àwọn tí sì ń jẹ́ rìjálù gẹ́gẹ́ ẹ̀mọ́ ẹ̀mẹ́ ṣe burú tó. 40 péré ni wọ́n. Ní gbogbo ayé wọ́n sì mọra wọn, wọ́n máa dírẹ́sì ilé, wọ́n sì ń wára wọn. Kìí ṣe àfa àti ilé yìí ti pera rẹ̀ ń wòlíì tí ó mọ àwọn yòókù ẹ̀ o. Kí ni rìjálù?
رجال لا تلهيهم عن علي قال سألت النبي صلى الله عليه وسلم عن رجل عن الرجال.
Bá ń wí. Sẹ́yìn náà lọ bá ànábì pé àwọn wọn wọ́n pè ní rìjáàlì. Ìwọ ànábì sọ̀rọ̀ àwọn rìjáàlì. Rìjáàlì ló lè bí rìjáàlì. Àbí kó bí àbùdáàlì. Àbí kó bí àníwá. Àmọ́ tẹ́ Yorùbá kò sí ọlẹ̀, kò síbi tápọ̀ ẹni tí ó bá jẹ́ rìjáàlì lè dúró sí lára ẹni tí ìmọ̀lẹ̀ Yorùbá sí lára yóò fa okó náà yá ni.
الله.
Kò tẹ̀ ní lọ.
سألت النبي عن الرجال.
Sẹ́yìn náà lè béèrè lọ́wọ́ ànábì pé àwọn wo ní jẹ́ rìjáàlì.
قال هم 50 رجالا.
Ànábì ní àwọn tó bìrì lọ́wọ́ mi 50 ni wọ́n ní gbogbo ayé, gbogbo ayé wọ́n sì mọ́ra wọn. Ẹ má jẹ́ àtàrà wa mọ́ kó kálukú ó mọ kíláàsì kó mọ ibi tó bá wọn o.
الله.
Wọ́n bá sì pè ọ́ láàfà wọn náà wọ́n ní Ọlọ́run wọlé àwọn àfà.
الله.
Má gbà pé mọ́ rẹ̀ kò lè débẹ̀. Àwọn 50 èèyàn àbàbàjẹ́ rẹ̀ wọ́n sì mọ ara wọn, wọ́n sì mọ ilé ara wọn, wọ́n sì dára wọn.
فقلت يا رسول الله.
Má ti kúlítù. Èèyàn wo ni wọ́n mọ̀? Àwọn àwo ẹgbẹ́ rẹ tó mọ̀? Tẹ́ẹ̀dọ́ lẹ́sẹ̀ ní pẹ̀lú ìrẹ́gùn níbo wọ́n wà? Ẹlòmíì ò mọ rẹ̀ lóko ló mẹ́rin kan.
Náà sọ wọn tẹ́jọ́ jáde mọ́ríkàzì o.
Ìsọ.
فقلت يا رسول الله.
Ìsọ.
خلهم لي.
Sẹ́yìn náà yìí wọ́n ń bí ànábì pé òsì ṣàlàyé wọn fún mi kó láti mọ̀ wọ́n.
قال لم ينالوا ما نالوا بكثرة الصلاة ولا الصيام.
Ó ti dà á pọ̀, ó yọ kókó sí i ni.
لم ينالوا ما نالوا.
Ànábì wa ń sọ fún Ànábì wa ń sọ fún sẹ́yìn náà yìí pé ní
لم ينالوا ما نالوا بكثرة الصلاة.
lámúyàná lúmọ́ná Lámúyàná lúmọ́ná lú bí kẹsìrà ti sọ̀rọ̀ àti. Wọn ò bí èèyàn dáa kó kírun bí lórí jálù. Gbogbo òórùn rẹ tó rò kó ń kírun, kó ká sáwàdà ni. Ọ̀ràn èèyàn ni tó bá kí ó jẹ ìyà. Àmọ́ àrùn téèyàn fi di rìjáàlù, ìyẹn wà lọ́tọ̀ ni.
الله.
Irun ti rìjáàlù wà. Àbúrò ànífà wọn ní aka 1000 ní ilé ìpínlẹ̀ òtó mọ́ látàlẹ́ mọ́júmọ́. Náfìlà aráka mélòó ló yàn? Wọ́n sì ń pe wòlíì ó dáhùn.
Wọ́n wọṣẹ́ ojúgun.
Àwọn tó bí yín ni wọ́n yan lù. Náfìlà àwọn ọjọ́ náà 1000 náfìlà kéèyàn wọ́n yàn látàlẹ́. Àbúrò ànífà Nu'manu ibnu Sabit látàlẹ́ mọ́júmọ́ yóò ná 1000 raka. Ìwọ náà gbìyànjú ẹ̀ wò kó wo bí ṣe rí. Ó dìde tì.
لم ينالوا ما نالوا بكثرة الصلاة.
Bàbá wa mufti adúrú bí Abu Hanifa ṣe tó náfìlà 1000. Wọ́n ní Abu Hanifa ìsọ́lù sọ̀láàtà súbí bí òdúhí sọ̀láàtù ìṣà. Ẹ gbọ́, wọ́n náà gbọ́ kẹ́kọ̀ọ́ rí ẹ̀ ó fako. Wọ́n ní èèyàn ìsọ́lù sọ̀láàtà súbí bí òdúhí sọ̀láàtù ìṣà. Tó fẹ́ bá yanjú yòókù ní Abdullahi. Àbàbàdì ni àlùwàlá tó bá fi kí ìṣáì ni ó fi kí àṣùbà. La ilaha illallah. Ọlọ́run mọ iye èso tẹ́lẹ̀ mi èso kílẹ̀ tó ma. Pàrọ̀ pàpàpàpà.
ينال ما بكثرة الصلاة ولا الصيام.
Ayé Abdullahi. Àwọn tó bí mufti là ń sọ̀rọ̀ bá ń dúpẹ́ fún tọ́lọ̀ sí. Irun tiwọn tí wọ́n ń kéke ṣe òun tó ìṣó àfà ìṣó.
ولا الصيام.
Kò síye àwẹ̀ téèyàn lè gbà tó lè sọ ọ́ di ìjà. Ìwà àwẹ̀ tó ń gbà ń pa á tì yẹn kọ́, ó lọ bá àwọn tí wọ́n mọ̀ ń pẹ̀ wọ́n yanjú yẹn fún ẹ lọ́tọ̀.
ولا صدقة.
Bọ́ bá wù kó má bàa ṣe bí yóò sì jẹ ìyà. Àwọn eléyìí mọ̀fúrúdọ̀ ni ọ̀ràn ẹ̀yàn lọ́lọ́run pé o gbọ́dọ̀ má ṣe é.
ولا صدقة.
Àmọ́ tó bá fẹ́ kò ní lẹ́bù pé gbogbo wájọ wà ní kíláàsì kan náà tí wọ́n tó fẹ́ di kíláàsì míì tó yàtọ̀.
ولكن بسخاء الأنفس.
Tó fẹ́ di nǹkan tó yẹjú. Tí wò bá rí nǹkan tó bá rí nǹkan bí wọ́n fẹ́ di nǹkan kalẹ̀. Ó lè ṣeé ṣe kó má rí nǹkan bí ọ, kò sí láì fi ìwọ ò ní problem, o kàn sí ibẹ̀ yẹn yẹn ni. Wọ́n wá gbìyànjú kí wọ́n náà bí nǹkan kalẹ̀. Ìyẹn gbọ́dọ̀ tó bá mẹ́ lọ́wọ́ mọ́. Wọ́n bí wọ́n kalẹ̀ mọ̀járàdì. Ó sì fẹ́ wáyé bẹ́ẹ̀ kó tó lọ mọ̀járàdì. Ìyẹn gẹ́gẹ́ ló fó. Wọn ò bí ọ̀rẹ́ ṣòfò. Kó o má yanjú nǹkan kalẹ̀ gan ni ló fò.
الله أكبر.
Bàbá wa mufti náà.
وصارت الرجال.
Kí ló wá pé ó ní bí sàá.
بسخاء الأنفس.
Àwọn tó fẹ̀mí wọn jí tọ́lọ́hùn. Wọ́n gbẹ̀mí wọn kalẹ̀ fọlọ́hùn lọ́sàn-án àti lóru. Irú ẹ̀ làwọn tó bí ń ṣe. Tí wọn ò bá ṣe ẹ̀ lérí báyìí. Rìsọ́ọ̀tì ọ̀la bẹ́ẹ̀ àbá máa bá àná ti rí òní ní òun júwe bí àná ti rí fún wa.
الله.
Ìwọ náà tún àkùrẹ́ ni ti wí. Yá ayú anáṣù tẹ̀kúláhà.
ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
Ẹ gbọ́dọ̀ lọ. Yá ayú
أيها الذين آمنوا اتقوا الله.
Ẹ̀yin mú mi ẹ wá gbọ́ èsìkò Ọlọ́run, ẹ wá gbọ́ èsìkò.
ولتنظر نفس ما قدمت لغد.
Ẹ jẹ́ kó rí yín ó pé fún preparation yìí kalẹ̀ fọ́la. Ẹ jókòó kẹ́ ronú kẹ́ fẹ́ prepare kalẹ̀ fọ́la. Ẹ ronú bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kọ́la yín orí. Ẹ mọ̀ tẹ́sí má jẹ́ kọ́la ó dé kó béèrè lọ́wọ́ ìpé kí ló fi mí ṣe kó mọ tẹ́wọ́.
واتقوا الله إن الله خبير بما تعملون.
Ọba ti fi òní prepare ọ̀la kalẹ̀, ọ̀la ó dé, ó ń tọ̀ wọ́n bá gbé òfò lòún bá mẹ́. Ọlọ́mọdé àkókò subhana rabbika rabbil izzati.